Àwọn Haúsá tako bí Tinubu ṣe fẹ́ẹ́ dá báńkì àpapọ̀ àti iléeṣẹ́ òfurufú padà sẹ́kọ̀ọ́. Ọ̀kan pàtàkì lára àwọn aṣòfin àgbà tó ń ṣojú ẹkùn Borno South nílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa, Sẹ́nitọ́ Ali Ndume, ti tako ìgbésẹ̀ kan tí olórí orílẹ̀-èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fẹ́ gbé nípa bó ṣe fẹ́ dá ẹ̀ka tó ṣe pàtàkì níléeṣẹ́ báńkì àpapọ̀ ilé wa, Central Bank of Nigeria, àti iléeṣẹ́ tó ń mójútó ọkọ̀ òfurufú ilé wa, Nigeria Airport Authority, padà sílùú Èkó. Ndume ní àwọn àríjẹ nídìí màdàrú olóṣèlú kan ló fẹ́ jẹ́ kí ààrẹ gbé ìgbésẹ̀ burúkú náà, àti pé ìpalára ńlá ló máa fà fọ́rọ̀ òṣèlú ààrẹ Tinubu lọ́jọ́ iwájú bó bá fi lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe ń jẹ́ lẹ́nu báyìí. Sẹ́nitọ́ Ali Ndume sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ní pẹ̀lú àwọn oníròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Channels láìpẹ́ yìí. Ó ní àwọn àríjẹ nídìí màdàrú kan tí wọ́n jẹ́ olóṣèlú ọmọ Èkó, Lagos Boys, ni wọ́n ń gba ààrẹ lámọ̀ràn òdì nípa ohun tó fẹ́ ṣe yìí. Àwọn olóṣèlú ọmọ Èkó kan ni wọ́n ń rò pé ìlú Èkó ló ṣe pàtàkì jùlọ lórílẹ̀‐èdè yìí. Ìgbàgbọ́ àwọn olóṣèlú yìí ni pé ìlú Èkó ní ìbẹ̀rẹ̀ àti òpin ilẹ̀ wa. Àwọn yìí ni wọ́n ń gba ààrẹ lámọ̀ràn òdì báyìí. Àwọn wọ̀nyí ni wọ́n rọ̀gbà yí Tinubu ká níléeṣẹ́ ààrẹ. Àwọn wọ̀nyí ni wọ́n ń gba olórí orílẹ̀‐èdè wa lámọ̀ràn òdì. Ṣùgbọ́n a máa sọ fún ààrẹ pé kó ṣọ́ra lórí ìgbésẹ̀ rẹ̀ yìí. Àkóbá ńlá gbáà ní gbogbo àmọ̀ràn tí wọ́n ń gba Tinubu lọ́wọ́ yìí, tó sì máa ní ìpalára ńlá fọ́rọ̀ òṣèlú rẹ̀ lọ́jọ́ iwájú gidi. Gbogbo ẹ̀ka iléeṣẹ́ báńkì àpapọ̀ ilé wa tó ṣe pàtàkì àti ti iléeṣẹ́ tó ń mójútó ọkọ̀ ojú òfurufú ilé wa ni wọ́n fẹ́ gbé kúrò nílùú Àbújá lọ sílùú Èkó báyìí. Sẹ́nitọ́ Ali Ndume fi kún ọ̀rọ̀ rẹ̀ pé kò sí àní-àní kankan nínú ọ̀rọ̀ ọ̀hún pé ìpalára ńlá ni ìgbésẹ̀ náà máa fà fún Tinubu bó bá kọ̀ láti tún èrò rẹ̀ pa. Ó ní olú ìlú kan ṣoṣo la ní, òun sì ní Àbújá. Iléeṣẹ́ tó ń mójútó ìṣàkóso ọ̀rọ̀ owó ilẹ̀ wa gbọ́dọ̀ wà nílùú Àbújá ni, kì í ṣe nílùú míì. A kò gbọ́dọ̀ sọ pé nítorí pé káràkátà ọjà ń ṣe dáadáa nílùú Èkó ká wá gbé iléeṣẹ́ báńkì àpapọ̀ ilẹ̀ wa lọ síbẹ̀. Àṣìṣe ńlá gbáà ni èyí bí ààrẹ bá gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ó dájú pé Tinubu máa dá gbogbo rẹ̀ padà ní kíá ni, kì í ṣe ohun tó dáa rárá, nítorí pé a kò lè ní olú ìlú méjì lórílẹ̀‐èdè kan. Ṣé láti Èkó ni gómìnà báńkì àpapọ̀ ọ̀hún á ti máa pàṣẹ ní àbí báwo? A kò ṣáà gbọ́dọ̀ sọ pé nítorí pé ilẹ̀ Niger Delta ni wọ́n ti ń wa epo rọ̀bì ká wá gbé olú iléeṣẹ́ NNPC lọ síbẹ̀. A kò lè sọ pé nítorí pé òkè ọya ni àwọn àgbẹ̀ pọ̀ jù sí ká wá gbé olú iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ohun ọ̀gbìn lọ sí ibì kan ṣá ní òkè ọya. Kò lè ṣeé ṣe rárá. Ó dá mi lójú bí àdá pé ààrẹ Tinubu máa fojú ṣùnùkùn wo ọ̀rọ̀ ọ̀hún tí yóò sì ṣe ohun tó máa dùn mọ́ gbogbo aráàlú nínú, nítorí kì í ṣe ààrẹ lẹ́yàmẹ̀yà rárá. Ìfẹ́ rẹ̀ kì í ṣe fún tìlú Èkó nìkan, gbogbo orílẹ̀-èdè yìí pátá ni. Lórí ọ̀rọ̀ yìí kan náà, onírúurú ọ̀rọ̀ ló ń lọ nígboro báyìí. Lára rẹ̀ ni báwọn ẹgbẹ́ Arẹwà kan tó jẹ́ ti ẹ̀yà Haúsá ṣe ń sọ pé bí ààrẹ Tinubu bá lè dá àwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba méjì orílẹ̀-èdè yìí padà sílùú Èkó gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀, á jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ fa ẹ̀yà Haúsá padà sínú ìṣẹ́ àti òṣì ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.